Always make me sad. So where your children?
Dem dey with mama.
With your mama. So wetin you wan make I do for you now?
Ah, Jennifer, ẹ dákun. I need work ní mind any work, ẹ dákun. Jennifer, ẹ dákun, àyíká ọ̀tún, àyíká òsì fẹ́lẹ́ dà yẹ, ṣàánú mi.
Yíká ọ̀tún yíká. Bọ́ọ̀bá láì kọ́ yíká ọ̀tún, kọ́ yí já síta, kọ́ yí tòsí, kọ́ yí jáwọ́ kissing. No work for this place.
Ẹ dákun, ẹ dá yẹ o. I die here o. If I no work, I die here o.
If you no work, you die here.
Hey, Jennifer.
They go carry you out. I go call security for you.
Ẹ dákun ìlọ o, ẹ dá yẹ o.
Bí bá kíkì ẹ wọnú bẹ̀rù.
Ẹ dákun, Jennifer.
Kéèyàn mọ̀ jẹ ṣọ́ọ̀bù run. They give you money, you go just dey chop chewing gum. You and that your yeye friend I know. Una go dey do rubbish, go dey chop chewing gum about, dey chase small small boys, young boys. Dey look for a boyfriend.
Ẹ dákun.
Wèrè oní makeup wèrè.
Ẹ ṣàánú mi, Jennifer, torí Ọlọ́run.
Bàbá bí bá kọ́ gbàjú.
Ẹ ṣàánú mi.
Sọ́ọ̀sì.